Irú kí lèyí? Àwọn jàǹdùkú pa Ọ̀kẹ́ Owó dànù làjàá. Inú ọ̀fọ̀ àti àdánù ńlá làwọn mọ̀lẹ́bí ọkùnrin ẹni ọdún 53 kan tí wọ́n porúkọ ẹ̀ ní Ọlálékan Òkèowó wà báyìí látàrí báwọn jàǹdùkú ẹ̀dá kan ṣe gbẹ̀mí ẹ̀ lójijì. Lọ́jọ́ 29 oṣù kẹrin ọdún yìí níṣẹ̀lẹ̀ láabi náà wáyé nílé olóògbé yìí tó wà ní Salvation Estate ládùúgbò Owódé, Àjà, nípìnlẹ̀ Èkó. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ló wáyé ní déédéé aago 1 òru nígbà tí wọ́n lọ́kùnrin náà ń sùn lọ́wọ́ nínú ilé àkọ́kù tóun àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ ń gbé. Àmọ́ ó bani nínú jẹ́ pé níṣe làwọn afurasí ọ̀daràn kan já wọlé rẹ̀ ọ̀hún tí wọ́n sì gún baálé ilé yìí lọ́bẹ pa mọ́ orí ibùsùn rẹ̀. Nínú ọ̀rọ̀ tí abilékọ Títílayọ̀ tó jẹ́ ìyàwó olóògbé náà sọ, ó ní: "Mo gbọ́ igbe ọkọ mi nínú yàrá tí mo wà ni mo bá sáré jáde láti wo kí lóhun tó ń ṣẹlẹ̀. Sí ìyàlẹ́nu mi, níṣe ni mo bá ọkọ mi nínú àgbàrá ẹ̀jẹ̀ ni mo bá pariwo. Ariwo tí mo pa làwọn ará àdúgbò gbọ́ tí wọ́n fi jáde wá láti ràn mí lọ́wọ́. Nígbà tá a gbé e délé ìwòsàn kan, wọn ò gbà á lọ́wọ́ wa, la bá gbé e lọ sílé ìwòsàn ìjọba tó wà ní Lagos Island. Bá a ṣe débẹ̀ ní ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ wọn sọ fún wa pé kò sí bẹ́ẹ̀dì nílẹ̀ rárá, ṣùgbọ́n mo bẹ̀ wọ́n pé kí wọ́n dákun. Lẹ́yìn èyí ni wọ́n fún wa ní bẹ́ẹ̀dì kan. Nígbà tó di aago 3 òru ni wọ́n sọ fún mi pé ọkọ mi ti kú." Títílayọ̀ ṣàlàyé síwájú sí i pé ṣáájú ìṣẹ̀lẹ̀ yìí ni bàbá tó nílé táwọn ń gbé náà ti pàṣẹ pé káwọn kó jáde nínú ilé ọ̀hún, àmọ́ tí ọkọ òun sọ fún un pé àwọn ò lówó lọ́wọ́ láti gbalé míì lásìkò yìí. Láńlọ́ọ̀dù náà ṣèlérí pé òun máa fún wọn lówó láti gbalé kí wọ́n sá jáde nílé òun lòún fẹ́. Owó tó lóun máa fún wọn ọ̀hún ni wọ́n ń retí káwọn jàǹdùkú ẹ̀dá náà tó dá ọkọ rẹ̀ lóró. Ó tún sọ pé a ti gbé òkú rẹ̀ lọ síbi tí wọ́n ti ń ṣe òkú lọ́jọ́. Àwọn tí wọ́n wá bá wa kẹ́dùn ọkọ mi ṣì wà nílé wa náà láti ọjọ́ Ajé Monde títí dàsìkò yìí. Aláròye gbọ́ pé ọmọ méje lolóògbé yìí fi sílẹ̀ kó tó jáde láyé. Nínú wọn làwọn ìbejì tí wọn ò tí ì ju ọmọ oṣù 7 péré lọ wà. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó, SP Benjamin Hundeyin, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn ní àwọn ti gbọ́ sọ́rọ̀ ọ̀hún, àwọn sì ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ẹ̀. Ó láwọn máa rí i dájú pé wọ́n fi ọwọ́ òfin mú ẹnikẹ́ni tí ajé ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà bá ṣí mọ́ lórí. Ismail Adéẹ̀yọ̀ ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.